ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على خير خلقه سيدنا محمد وعلى آله وصحابته أجمعين. أما بعد. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ọba tí a dúpẹ́ fún òun náà ni ọba tí ó dá wa, tó sì ń béèrè ọpẹ́ lọ́dọ̀ wa lórí àwọn oore oníranran tí ń ṣe fún wa. Àkọ́kọ́ oore Ọlọ́run náà ni ẹ̀mí wa tó dá sí pẹ̀lú àlàáfíà. Èkejì inú àwọn oore òun náà ni inú Ìsìláàmù tí a jọ ń bẹ, tọ́lọ́run tí mùsíbà tí máa ń léèyàn kúrò nínú ẹ̀kan kò dojúkọ wá láti yọ wá kúrò nínú ẹ̀sìn náà. A dúpẹ́ fún Ọlọ́run lórí ìdẹ̀ra rẹ̀, oore rẹ̀, ìkẹ́ rẹ̀, àlùbáríkà rẹ̀, àláfíà rẹ̀ lórí wa, tá ń gbé lọ, tá ń gbé bọ̀, tá ń lò, ẹ̀mí tó filẹ̀ fún wa, tá sì tún ń bẹ láyé, táwa náà fi ń bẹ láláyè. Ọpẹ́ náà la dú fọ́lọ́run, kọ́lọ́run wọlá pé à ń dúpẹ́, ẹ̀mí gígùn Ọlọ́run mọ́ṣẹ́ ìyọ̀ǹda rẹ̀ fún wa, bọ́wá yọ̀ǹda rẹ̀ fàláfíà tí nídìí, kọ́ wá ṣe wá lẹ́ni tí ọmọ jọ́sìn rẹ̀ títí láéláé. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. Amin. Atọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì, atọrọ fáwọn òkú, kọ́lọ́run bá wa foríjì wọn, gbogbo àwọn bàbá wa tí wọ́n ti lọ, àwọn àlùfáà wa, àwọn olùtọ́ wa, Ọlọ́run bá wa foríjì wọn, kẹ́ wọn, gẹ̀ wọn, yọ́nú sí wọn, yọ̀ sáàbọ̀ wọn, fi kárí gbogbo òkú mùsùlùmí Allah, fi wá dórí àwọn bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, Ọlọ́run jálì kìyàmọ́ dá fún wọn ládẹ́ yìí táwọn ọmọ wọn ń ṣe yìí, Ọlọ́run bá wa ṣàn kàn wọn lálì kìyàmà. Gbogbo àwọn bàbá tí wọ́n ṣẹ́kù fún wa, àwọn àlùfáà, àwọn olólùtọ́ wa tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run bá wa ṣẹ́ wọn kù dáadáa. Àwa náà àti gbogbo àwọn tí wọ́n ń darí ètò lójúlé iṣẹ́ tá a wà yìí, látòrí àwọn bàbá wa Dr. Abdulrahim, Ọlọ́run àláfíà ara Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wọn mú bá wọn. Gbogbo ibi tí wọ́n bá ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilẹ̀ àánú ni ó ṣe fún wọn, àwọn ọmọ wọn ṣe wọ́n lọ́mọ alálùbáríkà. Gbogbo àwọn òṣìṣẹ́ ojúlé iṣẹ́ tá a wà yìí tí wọ́n ń gbé ohùn wa sí afẹ́fẹ́, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìbá wa pẹ̀lú wọn. Gbogbo àwọn jàmọ́ wa mùsùlùmí àtẹ̀ntí ìṣe mùsùlùmí náà tí wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wa, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa bùkún wọn, fi àlùbáríkà sínú iṣẹ́ ìṣe wọn, ọlá títóbi ànábì lọ́dọ̀ Ọlọ́run. Lónìí àtọ̀rọ̀ fún ká tó máa lọ, àtọ̀rọ̀ fún àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ òun sábà bí ojúlé iṣẹ́ tá a wà yìí, ojúlé iṣẹ́ Sunna TV Yorùbá. Àtọ̀rọ̀ fún wọn, àwọn ọmọ bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe, Ọlọ́run bá wa bùkún ọlá wọn láti bí wọ́n ti bẹ̀rẹ̀ Títí fi débi tí wọ́n parí sí láwọn ọmọ bàbá wa náà. Gbogbo ẹni tó ti ga láàrin wọn, Ọlọ́run mọ́ rẹ̀ wọ́n lẹ̀. Gbogbo ẹni tí ò tí ì ga, wọlá ṣe Ọlọ́run tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run mọ́ṣẹ́ ìbá wa gbé wọn ga. Jẹ́ kọ́lá wọn ó pọ̀, jẹ́ kázìkí wọn ó pọ̀, jẹ́ kí owó wọn kó mọ gbòòrò sí. Ọlọ́run o, àwọn ọ̀tá wọn bá wa dojú wọn délẹ̀. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, mọ́ ṣe wọ́n lólówó àná, mọ́ jẹ́ wọn fowó pìtàn pé àwa náà ti lówó rí. Ọlọ́run tó ṣe é lọ́lá tí bàbá wọn fílẹ̀ fún wọn, ṣe é lọ́lá táwọn náà tí wọ́n rí fílẹ̀ fọ́mọ, bó ti wá ṣe é fún wọn nì. Ọlọ́run má gbàgbé ẹnì kọ̀ọ̀kan tiwa náà ní gbogbo àwọn tí wọ́n ń wò wá ránṣẹ́ nílé. Lónìí, ọ̀rọ̀ wa tí àwa bára wa sọ, òun náà ni àtìjáratu ma Allah. Báwo la ti ń bá Ọlọ́run ọba ṣòwò, ìbá Ọlọ́run ṣòwò, ìṣòwò pẹ̀lú Ọlọ́run, hakíkọ̀tùwá wà afúdọ́lù àníwá ìhá n tí ń jẹ́ pàápàá kéèyàn ó bá Ọlọ́run ṣòwò àti oníranran ọ̀nà tó pín sí. Gbogbo wa náà la mọ̀ wípé bá a bá ń sọ wípé òwò, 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 n tí ń jẹ́ bẹ́ẹ̀, òun náà ni pé lọ́dọ̀ àwọn èèyàn, òun ni wípé ká kó nǹkan kan jáde gẹ́gẹ́ bí owó, ká kó owó jáde, ká fi lọ rajà láti fi ṣòwò nítorí ká lè jèrè. N tá ń pè ní òwò níní. Àmọ́ tòun ti bó ṣe já sí pé òwò ni akówó jáde, a fi lọ rajà, a lọ Èkó ni, a lọ Lomé ni, a lọ Ghana ni, àbá lọ Dubai, a lọ ìlú òyìnbó, a lọ rajà, a fi ń ṣòwò. Gbogbo wa náà la mọ̀ wípé òwò tá ń ṣe nì bákan méjì ni. Lóòótọ́ àwa ń ṣe é nítorí ojúpọ̀nà kan, ojúpọ̀nà ni ní wípé nítorí ká lè jèrè. Àmọ́ òwò ní ta kówó jáde fún, a lè ṣe é ká jèrè ń bẹ̀, bẹ́ẹ̀ náà la sì lè ṣe é ká pàdánù. A lè ṣe é ká jèrè, bá a bá jèrè, kárí hun fèrè ní ká fi ṣe, kárí hun tọ́ka sí wípé òwò tí mo ṣe nígbà báyìí, èrè báyìí ni mo jẹ́ ń bẹ̀. Ìgbà míì a sì lè jèrè lójú ọ̀nà òwò ká mọ̀mọ́ ibi tá a ná sí. Tọ́mọ wa kígbe pé mo kàn sáà ń ṣe òwò ni, mò ń ṣe wàhálà, mò ń lọ Èkó, mò ń jí lóru, mò ń lọ Lomé, mò ń lọ gbogbo ẹ̀, àmọ́ tòun ti bẹ́ẹ̀, owó náà ìmọ̀ ibi tí ń wọlé sí. Òwò kan nù ní téèyàn ń ṣe. Àmẹ́lẹ̀ yìí, òwò téèyàn ń bọ́ lọ́wọ́n ọba ṣe tí ò ládàánù náà lèyí tá a fẹ́ sọ yìí. Àwọn àfáà ti sọ nípa èyí tá ń lọ ta lọ́jà, tá ń lọ rà lọ́jà, tá ń lọ ṣòwò, èyí tó dáa ká ṣe nínú òwò, èyí tí ò dáa ká ṣe, wọ́n ti ṣàlàyé ẹ̀. Àmẹ́ yìí, ta lẹni tó yẹ á bá ṣòwò? Ọlọ́run ọba, àṣẹ Ọlọ́run ọba lọba tó yẹ kéèyàn ó bá ṣòwò. Bọ́ ọba bá Ọlọ́run ọba ṣòwò, ó jèrè, ò ní pàdánù. Èrè náà ìlọ́po ni yóò jẹ́, ó jẹ́ láyé, bó ti ń jẹ́ láyé nì, ọmọ rẹ̀ ó máa jẹ́, bọ́mọ rẹ̀ bá ń jẹ́, àwọn ẹbí rẹ̀ ó máa jẹ́, bọ́ bá tún kò láyé, yóò tún jèrè nǹkan tí ó máa bẹ́ẹ̀ níbi tó bá ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Òun ní ní èrè òwò, èrè téèyàn máa ń jẹ níbi pé kéèyàn ó bọ́ Ọlọ́run ọba ṣòwò. Èyí ò nídìí àdánù, àfi tó ọba ṣe é lójú ọ̀nà tí ò dáa nìkan ló fi ṣòwò nì tó jèrè. Tó ọmọ wa sọ pé mo sì ṣòwò, mo jèrè, mo bọ́ Ọlọ́run ṣòwò, mo sì mọ̀ pé mo gbọ́dọ̀ jèrè, àmọ́ mi ò rèrè lónìí. Ò ṣe lójú pọ̀nà tó dáa ni. Ànábì wa Muhammad ló fi ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìkẹ́ àti ọlá Ọlọ́run ọba kó máa lọ bá, ó ní kullu nasi yagidu faba'i'un nafsahu famu'tikuha aw mu'bikuha. Ànábì ní gbogbo abilẹ̀ bá ti mọ́, gbogbo wa máa dàgẹ̀ẹ̀rẹ̀, a máa lọ, a lọ ṣòwò, à ń jáde lọ, a fẹ́ lọ ṣòwò. Ànábì ní ń bẹ nínú àwa tá a jáde nì, tá a jáde àti lọ ṣòwò, tó já sí pé nínú wa ẹni tó já sí pé òwò tó lọ ṣe, ó lọ bọ́lọ́hun ṣòwò ni.
Ó lọ yọ okùn iná kúrò lọ́rùn ara rẹ̀ látara òwò tó fẹ́ ṣe nígbà tí ilẹ̀ ti mọ́. Ilẹ̀ ti mọ́ lónìí, àwọn èèyàn ti ń bẹ lẹ́nu òwò, wọ́n ti ń ṣòwò. Àwọn míì wọ́n ti ń yọ okùn iná látara òwò tí wọ́n ń ṣe kúrò lọ́rùn ara wọn. Bẹ́ẹ̀ náà làwọn míì látara òwò tí wọ́n ń ṣe, wọ́n ti ń ti okùn iná bọra wọn lọ́rùn. Àdísì yìí ẹni tí ń tọ́ka wa sí òun náà ni wípé yushiru ila tijarati ma Allah, ń tọ́ka wa lọ síbi ìmọ̀ bá Ọlọ́run ọba ṣòwò. Ibẹ̀ ló tọ́ka wa lọ sí, nítorí pé gbogbo ẹni tí yóò bá jí tó yá sí pé jíjí tó jí nì, ó dìde, oríra rẹ̀ ọlálàáfíà, ó dìde, ó fẹ́ ṣòwò. Irú ẹni nì tó jáde láti lọ ṣòwò ń bẹ nínú àwọn èèyàn tá a jí bẹ́ẹ̀ tó já sí pé kọ́díyà bí òhà wàyà àtíkùhá min àdábí náà, jíjí tóun jí tó lóun fẹ́ lọ ṣòwò, Ọlọ́run ló lọ bá ṣòwò, nítorí wípé ó fẹ́ gbádùn láyé, kò sì fẹ́ wọná lálùkìyàmà. Bẹ́ẹ̀ náà ni ń bẹ nínú ẹlòmíì tó já sí wípé jíjí tóun jí láti lọ ṣòwò, òun owó tiẹ̀ láti fi okùn náà bọra rẹ̀ lọ́rùn ni, láti fi okùn náà bọra rẹ̀ lọ́rùn ni. Nítorí bẹ́ẹ̀ a gbọ́dọ̀ mọ báwo lèèyàn ti ń ṣòwò gbà. Gbogbo ẹni bá ń ṣòwò, kullun bihasabi bay'atihi, ẹni tí bí kí wọ́n bá ti ṣòwò rẹ̀ gbà náà ni yóò fi rèrè jẹ iwájú Ọlọ́run. Bọ́ bá ṣe é lójú pọ̀nà tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, ó jèrè iwájú Ọlọ́run. Yàní tó bá ṣe é tó fi bọ́lọ́run ṣòwò, ó jèrè iwájú Ọlọ́run. Bọ́ bá wá ṣe é tó yá sí pé o ò fi bọ́lọ́run ọba ṣòwò, mọ̀ pé ó jìyà iwájú Ọlọ́run. Bọ́ bá wá rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ wá mọ̀ kayfa yata'ajjaru lil insani ma'a Allahi, báwo lèèyàn ti gbọ́dọ̀ ṣe gbà, báwo ni ẹni tó fẹ́ ṣòwò, báwo ni ó ti ṣe gbà tí ó fi bọ́lọ́hun ṣòwò, tó já sí pé owó tí ẹ ó kò fẹ́ ṣòwò fáyé nìkan, ó fẹ́ bá Ọlọ́run ṣòwò, tó já sí pé bí an yuqaddima lillahi nafsahu wa malahu fi sabilillahi ridan lillah, tí ó fi ti owó rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tí yóò fi bá Ọlọ́run ọba ṣòwò, ẹ̀mí tọ́lọ́run ọba fún yóò fi bọ́ Ọlọ́run ṣòwò, owó ni tí ó ṣe yóò ṣe nítorí kó lè rí ọnu Ọlọ́run, tí ò ní ṣe nítorí kó lè rí bínú Ọlọ́run. Lọ̀kan nínú àwọn àfáà, àwọn bàbá wa Uthaymin Muhammadu Saleh ni wọ́n fi ń sọ fún wa, ìkẹ́ Ọlọ́run ọba kó máa bá wọn. Wọ́n ní annasu yanqasimuna ila salasati akisami fi masalati tijara wa zikr. Níbi òwò ṣíṣe àti níbi ìbọ́lọ́hun ọba ṣòwò, ọ̀nà mẹ́ta làwọn èèyàn la pín sí láyé yìí. Ìpín àkọ́kọ́, alkisimul awwal, òun náà ni wípé man yukọ́dímù tìjára ala dhikri, òun náà lẹni tó já sí wípé òwò, báwo ló ti fẹ́ ṣe òwò gbà tí ó fi lówó láyé, òun ló tì síwájú. Báwo ni ó ṣe bọ́lọ́hun ṣòwò, ó fà sẹ́yìn ni. Irú eléyìí wàhálà khasirun, irú eléyìí ó ti pòfò, ó ti pòfò òwò tó ṣe, nítorí pé ó ṣòwò nítorí ayé, kò ṣe nítorí Ọlọ́run, kò ṣe nítorí alkiyama. Lọ́lọ́run ọba àlékiọlá ló fi ń sọ nú Alukur'ani, ó ní mo pè yín olùgbàgbọ́ òdodo, yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní la tulhikum amwalukum wala auladukum an dhikrillah, ẹ má jẹ́ kí owó yín àti ọmọ tèmi Ọlọ́run ọba fún yín, ẹ má jẹ́ kí wọ́n kó àìrójú àìráyè bá yín níbi ìrántí èmi Ọlọ́run, níbi ìgbémi Ọlọ́run ṣòwò. Wa man yaf'alu dhalika fa ulaika humul khasirun. Ẹ lọ mọ̀ dájú wípé gbogbo ẹni tí òwò ayé tó bá kún lójú tí ò fi lè bẹ́mi Ọlọ́run ṣòwò, tó já sí pé ayé nìkan ní ń bá ṣòwò, irú eléèní Ó ti pòfo, ó ti pàdánù láyé. Ìpín àkọ́kọ́ nù ní alkismu sani. Ìpín kejì, àwọn náà ni àwọn tó já sí wípé man la tulihihi tijaratun wala amwalu an dhikrillah. Àwọn kan bẹ táwọn ń bọ́lọ́hun ṣòwò, wọ́n lówó, wọ́n lọ́mọ, àmọ́wó tí wọ́n ní ní àtọmọ tí wọ́n ní kò kọ́dí wọn níbi àti bọ́lọ́hun ṣòwò, kò kọ́dí iye wọn níbi àti bọ́lọ́hun ṣòwò. Irú àwọn eléèní, àwọn ni rọ́bíhùn, àwọn ni wọ́n ṣòwò tí wọ́n rèrè jẹ, wọ́n ṣòwò wọ́n rèrè jẹ. Irú àwọn wọn ni ẹni tí ó já sí pé Ọlọ́run ọba ló gbé ìbọ́lọ́hun ṣòwò ló mú lọ́kàn rẹ̀ ju owó àtọmọ lọ. Irú àwọn eléèní yóò bọ́lọ́hun ṣòwò, yóò jèrè pé ó bọ́lọ́hun ṣòwò. Owó tí ń wá láyé yóò rówó náà, òwò tó fẹ́ bọ́lọ́hun ọba ṣe tí ń jẹ́ àdíkìrí, ìmọ̀ràn tí Ọlọ́run, yóò sì rí ìyún náà. Ọ̀kan ò ní bọ́ lọ́dọ̀ ẹnu méjèèjì. Àmì tó wá já sí wípé ó gbé èrè ayé, owó àtọmọ àti dúkìá di lọ́wọ́, kò jẹ́ kó rí tọlọ́run ṣe, eléèní kò ní rere ayé jẹ́, ọba díjọ́ gbéǹde alkiyama yóò tún pòfò ní. Ẹlẹ́kẹ̀ẹ́ta, alkithmu salis, ẹ̀rí inú ẹlẹ́kejì ni àwọn Ọlọ́run ọba ń bá wí. Ọlọ́run ọba ń sọ nípa ẹlẹ́kejì ni tó já sí wípé ó gbé ìbọ́lọ́hun ṣòwò ṣáájú ayé. Irú àwọn wọn ni àwọn Ọlọ́run ọba ń sọ wípé rìjálùn, àwọn wọn ni àwọn kan ni wọ́n, jàmáà kan ni wọ́n, ìjọ kan ni wọ́n, èèyàn kan ni wọ́n tó já sí wípé la tulhihim tijaratun wala bay'un an dhikrillah. Ìsárélẹ́yìn ayé, ìwówó láyé, ìmọ̀ wá ọmọ, ìsárélẹ́yìn pé báwo báwo lọmọ mi ó ṣe níláárí, kò kọ́ dí wọn níbi àti bọ́lọ́hun ṣòwò, kò kọ́ dí wọn níbi àti bọ́lọ́hun ṣòwò. Àwọn wọn ni àwọn ni wọ́n jèrè òwò tí wọ́n ṣe láyé, wọ́n tún jèrè wọn ní pàdánù èyí tí wọ́n bọ́lọ́hun ṣe. Ìran kẹta, òun náà làwọn tó já sí pé man huwa a'la min hadha, òun ó tún ga ju àwọn wọ̀nyí lọ. Eléni yaj'al tijaratahu min dhikrillah. Eléni òun tẹ̀ wá wò wípé láyé tá a wà yìí, kò sí nǹkan kan ju pé kí n bọ́lọ́hun ṣòwò lọ, kò sí nǹkan kan. Òun ó fi òwò ayé, ó fi ilẹ̀, ó sì fi pé kó máa ṣòwò, kí ó máa ṣe tọ́lọ́run, ó fi ilẹ̀, ó dojúkọ Ọlọ́run pé Ọlọ́run nìkan mo fẹ́ bá ṣòwò. Òun ni òun lẹni tó ga, nítorí pé látara owó tí òwò tí ó fẹ́ bọ́ Ọlọ́run ọba ṣe nì, látara owó nì yóò jèrè láyé. Tó bá díjọ́ gbéǹde alkiyama, èrè ẹ̀ ni ó ga ju gbogbo èrè lọ. Ìtorí ìdínú ni la gbọ́dọ̀ fi mọ̀ pé báwo la ti ń ṣe gbà, báwo la ti bọ́lọ́hun ṣòwò gbà. Èèyàn gbọ́dọ̀ wá, kì í ṣe pé kò kàn jókòó sáyé kó ọmọ ṣe bó ti wọ̀ ọ́, ọ gbọ́dọ̀ gbìyànjú láti wá. Ló fi já sí pé ẹlẹ́kẹ̀ẹ́ta ni ṣáánú kẹbírùn, ẹni bá fi ayé lẹ̀ tó dojúkọ Ọlọ́run, tó já sí pé Ọlọ́run nìkan ló fẹ́ bá ṣòwò, ìṣesí ẹ̀ ga lọ́dọ̀ Ọlọ́run, yàní ẹni ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí walakin qalla man yujad bihazihi sifa. Ṣùgbọ́n ká tó rírú èèyàn láyé tá a wà yìí tó já sí pé Ọlọ́run nìkan ló fẹ́ dúró bá ṣòwò, kò wọ́pọ̀ láyé tá a wà yìí láti rẹ́ni tí ẹni tó fẹ́ dúró bọ́lọ́run ṣòwò, nítorí pé aktharu nasil yawm, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí, minal kismil awwal, inú ìpín alákọ̀ọ́kọ́ òun là ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, inú ìpín alákọ̀ọ́kọ́ là ń bẹ. Ìpín alákọ̀ọ́kọ́ ni òun náà làwọn tó já sí wípé yukọ́dìmù tìjára ala zikri, agbọ́láfáyé, agbọ́láfówò, agbọ́láfówó tá a fẹ́ ní ju òwò tá a fẹ́ ṣe lójú ọ̀nà Ọlọ́run lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa nìní. Kò sì sí nǹkan kan tó jẹ́ orí bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ orí bẹ́ẹ̀ ni pé a ní àgbọ́yé Àgbọ́yé ọ̀rọ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad. Àwọn sàábé tí wọ́n bá Ànábì wa Muhammad tí wọ́n bá lògbà, àwọn ni wọ́n mọ kókó ohun tá ń sọ yìí wípé ẹni tí èèyàn máa bá ṣòwò náà lọ́lọ́run. Àwọn tí wọ́n bá Ànábì lògbà ni wọ́n mọ̀, wọ́n mọ iye ẹ̀, wọ́n sì wọ́n gbéṣẹ̀, wọ́n rìn lérí ẹ̀, ló fi já sí pé wọ́n yìí sábà gbọ́ pé Ànábì sọ pé èrè ń bẹ nínú nǹkan báyìí téèyàn bá ṣe é fọ́lọ́hun, kí wọ́n mọ́ sáré sí díẹ̀. Ẹ nígbọ́ ipe kí wọ́n gbọ́ pé béèyàn bá ṣe nǹkan báyìí lójú ọ̀nà Ọlọ́run, èrè báyìí, nǹkan báyìí lọ́lọ́run ọba ó tọ́jú fún. Wọ́n máa ń sáré láti ṣe nítànàbí wí nìyí. Àmọ́ lá pé àwa ìgbàgbọ́ ò tí ì jókòó lára wa tó, ìgbàgbọ́ ò tí ì jókòó lára wa tó, ló fi já sí pé ìgbà Ọlọ́run ọba fẹ́ pè wá lọ sí di òwò, tọ́lọ́run ọba fẹ́ pè wá lọ sí di òwò, òwò tó yẹ ká ṣe, Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin, yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo, torí pé gbogbo nǹkan láyé, àkọ́kọ́ nǹkan ìgbàgbọ́ ni. Àkọ́kọ́ òwò tíyẹn lè bọ́ lọ́hùn ṣe tí yóò mú jèrè látara gbogbo òwò tó kù lẹ́yìn nì tí yóò bọ́ lọ́hùn ṣe, ìgbàgbọ́ ni. Tó yẹ sí pé òwò tó fẹ́ ṣe nì, tó bá ti lè ṣe kòńgẹ́ ìgbàgbọ́ lára rẹ, òwò ní ló ṣe ló jèrè. Ìgbà Ọlọ́run ọba ní mo pẹ̀yìn olùgbàgbọ́ òdodo, ọ̀nà adullukum ala tijarati tunjikum min adhabin alim. Ọlọ́run ní ẹ má jẹ́ kí n tọ́ka yín lọ sí dí òwò kan. Òwò owó ni? Òwò tó já sí pé tẹ bá ń bèmí Ọlọ́run ọba ṣe, yóò kó yín yọ níbi ìyà ẹlẹ́ta eléro. Ìyà ẹlẹ́ta eléro ni ń bẹ láyé o. Má lérò, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lérò pé ìyà ẹlẹ́ta eléro ni alkiyama nìkan ní bẹ. Ẹlòmíì ń bẹ láyé nísìn, ń bẹ nínú ìyà ẹlẹ́ta eléro. Ìṣẹ̀mí ẹ̀ ò yé sí, ìgbésí ayé ẹ̀ kò yé sí, gbogbo ìṣẹ̀mí ti dàrú mọ́ lọ́wọ́ torí pé ìgbàgbọ́ ò sínú ìṣẹ̀mí ẹ̀. Ìgbà Ọlọ́run ọba fẹ́ tọ́ka wa sí di òwò àkọ́kọ́, ó ní tu'minuna billahi wa rasulihi. Ó ní òwò àkọ́kọ́ òun náà ní wípé ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sẹ́mi Ọlọ́run, bẹ́ẹ̀ lẹ́sì gbọ́dọ̀ nígbàgbọ́ pé Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ní. Àkọ́kọ́ òwò nú ni ìgbàgbọ́ làkọ́kọ́ òwò. Bẹ́ẹ̀ bá wá wò wo ni ẹ wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí la sọnù níbẹ̀ ni. Ìgbàgbọ́ ò jókòó lára wa, ìgbàgbọ́ Ọlọ́run kò jókòó lára wa. Ìgbàgbọ́ ni tí ò jókòó lára wa ni ò jẹ́ àmọ́rú òwò tó yẹ kó bọ́lọ́run ọba ṣe kọjá mọ́. Àkọ́kọ́ òwò nú ni òun náà ni àlè ìmánu bíláì, òun ni pé kò nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, gbọ́ Ọlọ́run gbọ́, mọ̀ pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí ẹ nínú ìgbésí ayé ẹ, kò sẹ́ni tó ní ó máa ṣẹlẹ̀ bí kì í bá ṣe Ọlọ́run. Kó tó di pé ó ṣẹlẹ̀ ń ti bẹ nínú kádàrá tọ́lọ́run ti kọ fún ẹ kó tó di pé ń ṣẹlẹ̀ sí ẹ. Ó gbọ́dọ̀ gbàgbọ́ bẹ́ẹ̀. Bọ́ bá wá gbàgbọ́ bẹ́ẹ̀ tó sì gba Nábì wa Muhammad tó gbà á gbọ́, wàtújahiduna fi sabilillahi bí amwalikum wa anfusikum. Nígbà ní ló tó wá kan pé owó tí ń bẹ lọ́dọ̀ rẹ fi mọ́ wá jagun sójú ọ̀nà Ọlọ́run, ẹ̀mí tọ́lọ́run fún ẹ mọ́ fi wá jagun sójú ọ̀nà Ọlọ́run. Owó tọ́lọ́run bá fún yẹn kò sí ní téèyàn fi ń ṣe bí ìbá ṣe tọ́lọ́run. Gbogbo àwa ta lówó tá a fi tọ́lọ́run ọba lẹ̀, tá a fowó wa ṣe tọ́lọ́run, ha, akú àdánù, akú òfò. Gbogbo àwa ta lẹ́mìí, tẹ́mí sì tún kù lára wa, tá ń bẹ lórílẹ̀ alàyè, tá ń ṣẹ̀mí, àǹfààní nì tá a máa lò láti fi bọ́lọ́run ọba ṣòwò, àkú àdánù, àkú òfò. Torí pé gbogbo ẹni tí ń bá ti ń bẹ lórílẹ̀ alàyè, tọ́lọ́run ọba fún lẹ́mìí, tọ́lọ́run ọba fún lówó, nǹkan ńlá lọ́lọ́run ọba fún àwọn tó fi jagun sójú ọ̀nà Ọlọ́run náà ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí rẹ, tujahiduna fi sabilillahi bí amwalikum, pẹ̀lú owó rẹ. Ìmọ̀ wa ń sọ fọ́pọ̀lọpọ̀ olówó, ọ̀pọ̀lọpọ̀ olówó yóò jagun sójú ọ̀nà Ọlọ́run ọba pẹ̀lú owó ẹ̀ tí ò ní ráǹfààní ẹ̀. Ẹ̀ bí mi pé kí nìdí?
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ olówó, ìgbésẹ̀ àkọ́kọ́ tọ́lọ́hun ọba làálẹ̀ yìí pé ìgbàgbọ́ làkọ́kọ́. Ọ̀pọ̀lọpọ̀ olówó ò nígbàgbọ́, wọn ò mọ ibi tó yẹ kí wọ́n náwó wọn sí. Jàmá, ń bẹnu ẹni tí ń náwó sójú ọ̀nà Ọlọ́run, bí ti ń ná sójú ọ̀nà Ọlọ́run ni, bẹ́ẹ̀ náà ni ń ná sójú ọ̀nà nǹkan míì. Bí wọ́n bá náwó lé eléégún, òun ni. Bí wọ́n náwó lé olóró, òun ni. Orò ní bẹ́ńtà lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń ṣe kiri yìí. Ọ̀pọ̀lọpọ̀ olówó ló ti kówó ẹ̀ jáde nítorí orò. Gbégún bá dé, ẹlòmíì owó rẹ̀ ìfi ránṣọ fọlọ́hun. Alájì ni, alájà ni, jàmá mùsùlùmí ni, ó lówó lọ́wọ́, ń lọ mọ́sálásí, ń kírun, ó nù gbọ́ lọ́hùn gbọ́. Bọ́ ọ bá gbọ́ lọ́hùn gbọ́, owó rẹ̀, ìgbàgbọ́ gbọ́dọ̀ sọ fún ẹ pé o gbọ́dọ̀ fi owó rẹ̀ fi ti ẹbọ lẹ́yìn. Owó rẹ̀, Ọlọ́run ló gbọ́dọ̀ fi ṣàtìlẹ́yìn fún. Ló fi já sí pé àkọ́kọ́ òwò tọ́lọ́run ọba tọ́ka pé owó tẹ́lẹ̀ bá mi ṣe tẹ́ jèrè ẹ̀, àkọ́kọ́ ẹ̀ ìgbàgbọ́ ni. Béèyàn bá wá ṣàfẹ́kù ìgbàgbọ́ ni, gbogbo òwò yòówù tó bá bọ́ lọ́hùn ṣe lẹ́yìn ìgbà tó ti ṣàfẹ́kù ìgbàgbọ́, ó ṣàfẹ́kù èrè lérí òwò ni. Tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum. Olówó gbọ́dọ̀ mọ̀ pé owó ni Ọlọ́run ló fẹ́ ná fún. Kì í ṣe pé o fẹ́ ná ọ̀nà, ó fi kọ́ mọ́sálásí, ó fi kọ́lé kéwú, ó fi kọ́lé ọmọ òrukàn, ọ̀nà fáwọn ọmọ òrukàn, ọ̀nà fẹ́bí, ọ̀nà fara, ọ̀nà fáwọn tí wọ́n ní bùkátà ẹ̀ lọ́dọ̀ ẹ̀. Gbogbo àwọn wọn nì náà, iṣẹ́ Ọlọ́run ló ń ṣe lára wọn. Ó ń ná sójú ọ̀nà Ọlọ́run. Àmọ́ bọ́bá ti wá ná gbogbo eléènì tó wá já sí pé o tún wá ná láti fi mọ ẹran tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí. Ìjojúmọ́ là ń kígbe pé kọ́lọ́run kó paná àṣetánì, kó rẹ bídí àṣetánì lẹ̀, kó gbé súnà ànábì ga. Ọ̀pọ̀lọpọ̀ olówó tí ó yẹ kí wọ́n sákò níbi bídí àṣetánì ni, àwọn ni wọ́n náwó wọn síbẹ̀ ẹni ní bídí àṣetánì ó tún fi ń lòkè. Bẹ́ẹ̀ sì ni wọ́n náwó sí mọ́sálásí. Ẹ̀ yàtọ̀ sí kèfèrí tó já sí pé owó ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó náwó. Kèfèrí lè kó kalẹ̀ pé kẹfì kọ́ mọ́sálásí, kèfèrí lè kó kalẹ̀ kó fi faná sí mọ́sálásí, kèfèrí lè fa omi fún yín nínú mọ́sálásí. Àmọ́ gbogbo ládá tí ó gbà látara ohun tó ṣe nì, yóò gbà láyé ni. Bí wọn náà tó bá wá jẹ́ mùsùlùmí tí gbàgbọ́ ò sí lára rẹ̀, tó já sí pé gbogbo owó rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó náà nì, bó ti ń na sójú ọ̀nà Ọlọ́run ló ń na sójú ọ̀nà òòṣà, ó ń na sójú ọ̀nà ẹbọ. Èyí tó ń na sójú ọ̀nà ẹbọ ní gbàgbọ́ lónìí wípé ó ti ń bà èyí tó ń na sójú ọ̀nà Ọlọ́run, ó ti ń bàjẹ́. Lọ́lọ́run fi sọ pé tu'minuna billah, ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ sí mi Ọlọ́run àtòjíṣẹ́ mi, wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khairu lakum. Ìṣe bẹ́ẹ̀ ni ìgbà mi gbọ́, bẹ́ẹ̀ bá wá gbà mí gbọ́ tán, kẹ́ ẹ máa wá náwó sójú ọ̀nà èmi Ọlọ́run, kẹ́ ẹ máa fi ẹ̀mí yín kẹ́ fi máa ṣiṣẹ́ lójú ọ̀nà èmi Ọlọ́run. Ó lówó lọ́wọ́, ẹ̀mí lọ́lọ́run yọ̀ǹda fún ẹ, ẹ̀mí tọ́lọ́run yọ̀ǹda fún ẹ nì, fi ṣe tọ́lọ́run, fi túmọ̀ mọ́sálásí ṣe, fi kírun, fi gbàwẹ̀, fi mọ ṣàzíkìrí, fi mọ pè èèyàn sójú ọ̀nà dáadáa, fi mọ lé èèyàn kúrò lójú ọ̀nà tí ò dá. Ẹ̀mí tọ́lọ́run bá fún ẹnu nì, mọ́fẹ̀mí tọ́lọ́run fún ẹ wá fi ń ṣeré lásán. Ó sọ pé torí pé ò lówó lọ́wọ́ kò jẹ́ kó lè ṣe tọ́lọ́run. Bàbá ti padà wá, a máa tẹ̀síwájú. Subhanallah wa bihamdihi, subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. A gbọ́dọ̀ gbìyànjú gẹ́gẹ́ bí mo ti ń sọ láti jèrè ìbá Ọlọ́run ọba ṣòwò tá à ń bọ́ Ọlọ́run ṣòwò ni. Ó ti lówó lọ́wọ́ àti gbọ́pọ̀ lówó lọ́wọ́, òun fi ń kọ́ mọ́sálásí, agbọ́ bẹ́ẹ̀, ó ń na sílé kéwú, àwa náà rí. Àmọ́ gbogbo àwọn ibi tó kù tó ń na sí tí ó dá nì, gbìyànjú láti kúrò níbẹ̀, gbìyànjú láti sákò lójú àwọn ọ̀nà tó ń na sí tí ò dá nì. Yóò jẹ́ kó lè rí àǹfààní tó ń ṣe nì, yóò jẹ́ kó lè rí jẹ.
Yóò jẹ́ kó lè rí èrè iṣẹ́ tó ń ṣe nì, yóò jẹ́ kó lè rí jẹ. Àmọ́ tó bá wá sọ di àmúlùmọ́là pé a ṣe bá báwọn mùsùlùmí ti ń kígbe ìrànlọ́wọ́ wádọ̀ mi, bẹ́ẹ̀ làwọn ti bí iná wà, ṣọ̀tún ṣòsì ní mí, ìfẹ́ bàbí kan jẹ́. Àà tó bá ṣọ̀tún tó ṣòsì lójú ọ̀nà tá a wà yìí, lójú ọ̀nà Ìsìláàmù tá a wà yìí, ó ti bà nǹkan jẹ́. A gbọ́dọ̀ dúró lójú kan náà, ó jagun sójú ọ̀nà Ọlọ́run pẹ̀lú owó ẹ̀, máa ná sójú ọ̀nà Ọlọ́run, má tún ná fún òòṣà mọ́, má fi ti àwọn olóòṣà lẹ́yìn mọ́, má fi ràn wọ́n lọ́wọ́ mọ́, torí pé gbogbo ìgbà tí wọ́n bá ti ń lè rí òòṣà wọn ṣe nì látara àrànlọ́wọ́ tiẹ̀, mọ̀ pé aburú tí ó bá fẹ́ tọ́ sí wọn, ìwọ náà ó nípìn bẹ́ẹ̀. Àmọ́ owó tó ná sí mọ́sálásí, mọ̀ wò, ó kọ́ mọ́sálásí. Wo Ànábì wa Muhammad, ó ní man bana lillahi baitan, gbogbo ẹni bá kọ́lé kan fọ́lọ́hun, bana lahu baitan fil janna. Kódà nú àdísì mi ó tún sọ wípé kathiran kana aw qalilan, ilé tó kọ́ fọ́lọ́hun ni, bọ́ bá kọ́lé fọ́lọ́hun, Ọlọ́hun ó kọ́lé fún ẹ láti jẹ́nà. Ọ̀yà ni ó kọ́ mọ́sálásí fọ́lọ́hun táwọn èèyàn ń kírun bẹ̀, wọ́n ń jọ́sìn bẹ̀. Iye ẹni tí bá ń wọ bí tó kọ́lé mọ́sálásí sí tí wọ́n ń kírun ni, bí ó ṣe ń kírun tí wọ́n ń gba ládá, bẹ́ẹ̀ náà ni ládá ni yóò mọ sọ̀kalẹ̀ sínú òṣùwọ̀n iṣẹ́ eré tiẹ̀, wọn náà mọ gba tiẹ̀ lára wọn. Dúnà an yanqutha min ujurihim shay'an, tó já sí pé àwọn tí wọ́n ń kírun nínú mọ́sálásí tó kọ́ ni, ládá wọn ò ní díkan, àwọn náà tún mọ gba ládá tiwọn, ìwọ náà ó sì mọ gbà lára iṣẹ́ tí wọ́n ń ṣe nì, torí pé wọ́n ló kọ́ bí tí wọ́n ń wọ̀ tí wọ́n ń kírun. Ilé tó wá kọ́, mọ́sálásí tó kọ́ ni, Ànábì ní qalilan kana aw kabiran, sagiran kana aw kabiran, ilé mọ́sálásí tó kọ́ ni, kìbá kéré kìbá tóbi, ó kọ́ ó tóbi ní, Ọlọ́run ó kọ́ ilé. Kódà inú hadisi míì ó ní bana Allahu lahu mithlahu fil janna, wọn ọdún wọn bó ṣe kọ́ ni, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ó kọ́ fún ẹ lálẹ́ janna. Bó ṣe yáyè ètò, bó ṣe rẹwà ètò, bẹ́ẹ̀ náà lọ́lọ́run yóò kọ́ fún ẹ, yóò yáyè fún ẹ, yóò rẹwà anúlé tiẹ̀ náà fún ẹ lálẹ́ janna. Orí iṣẹ́ tó bọ́lọ́hun ṣe, owó tó bọ́lọ́hun ṣe tí ò ládàánú nínú, ẹn tó lè fi bàájẹ́ òun náà lèyí tí mo ń sọ fún ẹ yìí, ìgbàgbọ́. Nígbàgbọ́ kó mọ̀ wípé Ọlọ́run nìkan là á máa náwó fún. Ìwọ náà tó lówó lọ́wọ́ tó já sí pé ẹ̀mí ẹ̀ lọ́lọ́run fún ẹ, ẹ̀mí tọ́lọ́run fún ẹ nì tó fi ń kírun, ọ̀ ń gbàwẹ̀, ọlọ́hájì, ò ń ṣe sàárà lódùn wọn bó ṣe lágbára mọ́. Ò ń sáré, wọ́n ló ń sáré láti mọ tẹ̀lé àwọn olóró, ò ń sáré lẹ́yìn àwọn eléégún. Bí òòṣà bá sọ̀kalẹ̀ níbì kan, wọ́n ni wọ́n bá ń bẹ̀. Ẹ̀mí nì gbogbo iṣẹ́ tó fi ṣe lójú ọ̀nà Ọlọ́run, owó tó fi bọ́lọ́run ṣe, o ti ń bòwò náà jẹ́ ẹ̀. Ọlọ́run fi sọ wípé tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum zalikum khairu lakum, èyí tẹ́ ń ṣe nì tẹ́ fi nǹkan míì kún, òun ló lóore fún yín, in kuntum ta'lamun, tó bá já sí pé ẹ mọ̀ ni, èyí òun ló lóore jù fún yín tó bá já sí pé ẹ mọ̀. Nítorí pé at-tijaratu ma'a Allahi, kéèyàn bọ́ Ọlọ́run ọba ṣòwò, takunu fi ta'atihi wa taqwahu, ìmọ̀ bọ́lọ́run ọba ṣòwò ń bẹ níbi ìmọ̀ tẹ̀lé Ọlọ́run. Tó fẹ́ náwó sójú ọ̀nà Ọlọ́run ni, bọ́lọ́run ti fẹ́ lọ́nà. Owó tọ́lọ́run fún ẹ, ó fẹ́ ná sójú ọ̀nà Ọlọ́run, ó ná bọ́lọ́run, ó ná fọ́lọ́run bọ́lọ́run ti fẹ́. Bó wá já sí pé owó náà lọ, àlàáfíà rẹ àbí ẹ̀mí rẹ ló fẹ́ fi bá Ọlọ́run ọba ṣòwò, ó fi ṣòwò fọ́lọ́run gẹ́gẹ́ bọ́lọ́run ọba ti fẹ́. Wàtàkìwáhù, bẹ́ẹ̀ ni ó máa wá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú ìpáyà Ọlọ́run. Ìpáyà Ọlọ́run tó bá fi ń náwó rẹ, tó fi ń bọ́ Ọlọ́run ṣòwò ni náà ni ò ní jẹ́ kó ná fún nǹkan míì. Ṣe gbogbo ẹni tó bá nípayà Ọlọ́run lérí owó rẹ̀ àti lórí ẹ̀mí rẹ̀, tó bá nípayà Ọlọ́run lórí ẹ̀, kò ní ná fọ́lọ́run tán kó tún máa ná fún nǹkan míì. Ò ní máa fi bọ́lọ́run ṣòwò kó tún máa fi bá nǹkan míì ṣòwò. Ìgbà tí wọ́n nìkan tó bá sọra rẹ̀ dẹrú gbogbo nǹkan, ìwọ nìkan ẹrú Ọlọ́run, ìwọ nìkan ẹrú eégún, ìwọ nìkan ẹrú orò, ẹrú òòṣà, tó ń pè wọ́n náà nìkan ni wọ́n ń bá níbi gbogbo ẹ̀, lọ náwó fọ́tún, lọ náwó fósì, ọba díjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, sọ fún mi, jẹ̀mọ́ wo ló fẹ́ bá lọ? Gbogbo wọn ló náwó fún, gbogbo wọn náà ni wọ́n pè é tó bá díjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama.
Wọ́n mọ̀ fàáyẹ́ lọ́tún, wọ́n mọ̀ fàáyẹ́ lọ́sì, ìbò ló fẹ́ já sí? Lọ́lọ́run ló fi já sí wípé àtìjáratu ma Allahi, ìbọ́lọ́hun ọba ṣòwò yóò máa jẹ́ fi tọ́ ọtí yìí, ibi tọ́lọ́hun fẹ́ kọ́ náwó sí. Ó rí pé gbà tó fẹ́ sọ ní sóní wa tujahiduna fi sabilillahi ló pè, kò sọ pé fi sabili Shaitan. Ẹ máa jagun sójú ọ̀nà Ọlọ́run bí amwalikum, pẹ̀lú owó ta fún yín, wa anfusikum, àtẹ̀mí ta fún yín, ẹ fi jagun sójú ọ̀nà Ọlọ́run. Lópin ìgbà tí ẹni èèyàn bá ti ń ṣe bẹ́ẹ̀, tí fi ń tẹ̀lé Ọlọ́run ọba látara owó tí ń ná, òwò tí ń bọ́ Ọlọ́run ọba ṣe, ẹ̀rí wọ̀ṣítánàbà màásìhì, tí sì fi ń jìnnà sí ìbínú Ọlọ́run, ẹ̀ṣẹ̀ Ọlọ́run, ó sáfẹ́ṣẹ̀, kò náwó síbi tí ó ti ṣe Ọlọ́run. Faqad rabihat tijaratuhu, irú eléyìí òun ló ṣòwò àṣejèrè, yóò jèrè láyé, bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama yóò tún jèrè. Kódà ó ní wa in kana la yamliku bìdọ́à, kó já sí pé ò lówó lọ́wọ́, wọn bá ń tó ní náà ló fi ń ṣòwò, ẹ̀mí rẹ̀ tó ní, àzíkìrí nìkan ló ní tó ń ṣe fọ́lọ́hun, àzíkìrí nìkan náà ló ní tó ń ṣe fọ́lọ́hun, tó ń ṣe subhanallah walhamdulillah wala ilaha illallah. Ara ọ̀nà tí èèyàn fi ń bọ́lọ́hun ṣòwò ni, ó jèrè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ló fà á bàbá anábì Lukman, Lukman al-Hakim, nífi ń sọ fún ọmọ rẹ̀ wípé mo pèrè ọmọ mi, mo ń ṣe wáàsí fún ẹ wípé ittahizitọ́ antallahi tìjára. Ó ní bọ́ bá fẹ́ ṣòwò lójú ọ̀nà Ọlọ́run, ìtẹ̀lé Ọlọ́run ni òun, tẹ̀lé Ọlọ́run lérí òwò tó fẹ́ bọ́lọ́run ṣe. Bọ́ bá ti tẹ̀lé Ọlọ́run lérí òwò tó fẹ́ bọ́lọ́run ṣe, tàtí kàlàrbá, ìgbà ni ló lè jèrè pẹ̀lú òwò tó bọ́lọ́run ṣe. Ìgbà ni ló jèrè pẹ̀lú òwò tó bọ́lọ́run ọba ṣe. Bákan náà Ọlọ́run ọba tún tẹ̀síwájú láti lè máa sọ fún wa nípa ìbá Ọlọ́run ọba ṣòwò. Ọlọ́run tún tẹ̀síwájú láti lè máa, ó tún tọ́ka wa sírí ọ̀nà tó já sí pé a gbà láti fi bá Ọlọ́run ọba ṣòwò. Lọ́lọ́run sọ fún wa wípé ìbọ́lọ́run ọba ṣòwò yìí, Ọlọ́run ní innal ladhina yatiluna kitaballah, àṣé kí èèyàn máa ka tírà Ọlọ́run, èèyàn ń bọ́lọ́run ọba ṣòwò ni. Kí èèyàn máa ka Alukurani, ẹni tí ń ka Alukurani òun náà pápá ò ṣe nǹkan kan bí kì í bá ṣe wípé ń bọ́lọ́run ṣòwò ni. Ẹni tí ń náwó rẹ̀ sójú ọ̀nà Alukurani, òun náà pápá Ọlọ́run ní ń bá ṣòwò, kò bẹ́ nìkan ṣòwò bí ìbá ṣe Ọlọ́run. Alukurani ń sọ fún wa wípé gbogbo àwọn tó já sí wípé yatiluna kitaballah, wọ́n náwó wọn, wọ́n ka tírà Ọlọ́run, wọ́n bá Ọlọ́run ṣòwò níbi kí wọ́n máa ka Alukurani, wọ́n bá Ọlọ́run ọba ṣòwò níbi kí wọ́n máa bá Alukurani nájú, wọ́n bá Ọlọ́run ọba ṣòwò níbi kí wọ́n máa náwó lérí àwọn tó já sí pé wọ́n ń ké Alukurani. Àwọn míì ń bẹ bẹ́ẹ̀ tó já sí pé ìbọ́lọ́hun ṣòwò wọn òun ni wípé kí wọ́n máa náwó wọn fáwọn tí ń ké Kùránì. Àwọn wọn ní ọ̀kan ni wọ́n, àwọn náà ń bẹ lójú ọ̀nà pé wọ́n ń bọ́lọ́hun ṣòwò. Àwọn tí ń kà, àwọn tí ń kọ́ àwọn tí wọ́n tí mọ̀ kà, táwọn náà yóò fi mọ̀ kà, wọ́n ń bọ́lọ́hun ọba ṣòwò ni. Àwọn tí ń náwó lójú ọ̀nà káwọn èèyàn lè mọ̀, wọ́n ń bá Ọlọ́run ṣòwò látara Àlùkùránì ni. Wọn àwá dádúró bẹ́ẹ̀, wà àkọ́mù sọ̀láta, bẹ́ẹ̀ sì ni wọ́n tún ń kírun. Wọn ẹlòmíì náà ń bẹ, Ọlọ́run mọ̀ gbọ́n, Ọlọ́run mọ̀rọ̀ sọ. Ẹlòmíì náà mọ̀ Kùránì tí ò kírun, ẹlòmíì náà ń ka Kùránì tí ò kírun. Ẹ̀rí lẹ́yìn ìgbà tí ó mọ̀ Kùránì, tí ń ka Kùránì, àkọ́mù sọ̀láta, ó tún gbèrún dúró, ń kírun ẹ̀ lásìkò. Wa anfaqu mimma razaqnahum sirran wa alaniya, ihun tọ́lọ́wọ́n bá yọ̀ǹda fún wọn lárísìkí lówó, Wọ́n ná sirran, wọ́n ná ní kọ̀kọ̀, tẹ́nìkan ò mọ̀ ẹnìkan, àṣírí nì ń bẹ láàrin àwọn àtọlọ́hun, kò hàn sẹ́nìkan. Wọ́n ná ní kọ̀kọ̀. Bẹ́ẹ̀ sì ni owó nù ní, ìnáwó nù ní, owó nù ní téèyàn ń bọ́lọ́hun ṣe. Kéèyàn náwó fọ́lọ́hun ní kọ̀ọ̀rọ̀, kó má retí ẹ̀san kan lọ́dọ̀ ẹni tó ná fún, kódà kó má retí ọpẹ́ lọ́dọ̀ ẹ̀, tó jẹ́ kẹ́nìkan mọ̀. Ọ̀tún rẹ̀ náwó, òsì rẹ̀ ò mọ̀. Ọ̀fọwọ́ ọ̀tún rẹ̀ fún yàn lówó, tọwọ́ òsì ẹ̀ ò mọ̀ pé ọ̀tún fún yàn lówó. Irú àwọn wọn ni bí ó ṣe ń na ní kọ̀kọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n tún na ní gbangba. Ọlọ́run ní irú àwọn wọn ni yẹ̀rìjúnà tijaratan lan tabura. Òwò tí wọ́n ń ṣe ní òwò tí ò ládàánù ni o. Ẹ rí pé mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wípé òwò bẹ́yẹn bá ṣe é tó kówó jáde, ó ṣeé ṣe kó jèrè, bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kó má jèrè. Bákan náà ó ṣeé ṣe kó jèrè tó já sí pé tó bá jèrè nìtàn, ibi tí ó ná èrè nì sí kò ní yé sí. A kàn máa rí pé ó ń ṣiṣẹ́ lọ́sàn-án, ó ń ṣiṣẹ́ lóru ni, àmọ́ àǹfààní iṣẹ́ tí ń ṣe nì àní rí lára ẹ̀, àní rí lára àwọn ọmọ ẹ̀, àní rí lára àwọn ẹbí ẹ̀. Bàbá wa bí pé alágbájá, wàhálà yìí mọ̀ pọ̀ lójú ọ̀nà Èkó, lójú ọ̀nà Lomé, lójú ọ̀nà ìlú òyìnbó, kí ló dé ẹ̀rí nǹkan kan fi ṣe? Yóò ní à kò yé mi sí, mo kàn ń ṣe náà ni. Àmọ́ tọ́lọ́wọ̀n ọba ò rí bẹ́ẹ̀. Ìbọ́lọ́wọ̀n ọba ṣòwò, ọba tí èèyàn máa ń bá ṣòwò lọ́lọ́run. Ọ̀gbọ́n tó wí, ó ní àwọn tí wọ́n dúró, wọ́n ń ka Kùránì, tó já sí pé wọ́n tún kírun lẹ́yìn ìgbà tí wọ́n mọ Kùránì tí wọ́n ń kà, wọ́n tún kírun. Bákan náà owó tèmi Ọlọ́run ọba fún wọn, wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, wọ́n ń bèmí Ọlọ́run ọba ṣòwò tí ò ládàánú nu. Nítorí pé èmi Ọlọ́run ọba, òwò tí wọ́n bá mi ṣe nì, èmi Ọlọ́run ọba ń san ẹ̀san òwò tí wọ́n ṣe nì, ń san ẹ̀san rẹ̀ fún wọn ní pípé. Nítorí wọ́n á ṣàlékún ọlá wọn, ọlá wọn mọ̀ pọ̀ sí ni. Ẹni fi wọ́n sọ láfi wọ́n sọ fún gbogbo ẹni tí ń náwó, tí ń ná sójú ọ̀nà Ọlọ́run, má bẹ̀rù pé owó rẹ̀ yóò tán, torí pé Ọlọ́run ti ṣe ládéhùn pé gbogbo ẹni tí bá ń bá Ọlọ́run, tí ń bá òun ṣòwò, òun máa ṣe pààrọ̀ fún ni, òun máa ṣe pààrọ̀ fún ni. Gbogbo owó níná ni òun máa fowó fi ṣe pààrọ̀ fún ni. Òwò kan làwọn ọmọ ìyá wa ń bọ́ lọ́wọ́n ọba ṣe yìí, wọ́n kówó kalẹ̀ ni wọ́n fi gbé àyè yìí lẹ̀, ni wọ́n fi gbérú iṣẹ́ tá à ń ṣe yìí, wọ́n fi gbé sílẹ̀ ní gbogbo àwọn tí ń bẹ ńlé ni wọ́n fi ń wò wá. Ribiribi owó ni wọ́n ná. Owó ní Ọlọ́run ti ṣe ládéhùn fún wọn pé èmi Ọlọ́run ń mọ pààrọ̀ rẹ̀ fún yín ni, yàní mọ̀ ṣàlékún ẹ̀ fún yín ni. Bọ́kàn bá ti ń jáde báyìí, omi ò mọ̀ wọlé ni. Bọ́kàn bá ti ń jáde báyìí, omi ò mọ̀ wọlé ni. Bẹ́ẹ̀ mi Ọlọ́run ti mọ̀ ṣe nìyẹn. Ló fi já sí pé gbogbo ẹni tí bá náwó sójú ọ̀nà Ọlọ́run kò gbọ́dọ̀ bẹ̀rù òṣì, nítorí pé ọba tó náwó fún iṣẹ́ ọba olóṣì, ọba tó sì mọ iye ẹni tí ń náwó sójú ọ̀nà rẹ̀ tí ń bá ṣòwò, ọba tó mọ iye ẹni tí ó sì dá ọlá, ọlà, ìdùnnú yóò dá padà sínú ayé ẹ̀, yóò fọlá kọ́lá ẹ̀, yóò fowó kówó ẹ̀, yóò fi ìkúnyẹ ẹ̀. Bẹ́ẹ̀ náà lẹni tó já sí pé ẹ̀mí ló ní ní fi ń ṣiṣẹ́, ní fi ní ná sójú ọ̀nà Ọlọ́run, ní fi ń bọ́ Ọlọ́run ṣòwò, ń gbàwẹ̀ ní ń jí lóhùn ìyànná fílà, ń pa àwọn èèyàn láṣẹ pé kí wọ́n máa ṣe dáadáa ní, ń kọ̀wà tí ò dáa fáwọn èèyàn ní, gbogbo ọ̀nà tí ń fi ẹ̀mí rẹ̀, nítorí pé kò lówó lọ́wọ́, gbogbo ọ̀nà tí ń ná ẹ̀mí nígbà tí fi ń ṣiṣẹ́ sójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ó máa ṣe lọ́pọ̀ fún. Àláfíà ara ọmọ bẹ́mi náà, ara rẹ̀ yóò máa jí pépé. Owó kan nù ní Ọlọ́run ní irú àwọn wọn ni àwọn kan ní tó já sí wípé èmi Ọlọ́run ń máa ṣàlékún ọlá wọn, ń fún wọn ní ládàá wọn ní pípé láyé, wá díjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, inú kẹ́ ni wọ́n máa bẹ. Ẹ̀rí, inú kẹ́ ni wọ́n máa bẹ. Tó bá ti já sí pé gbogbo owó téèyàn ná, èèyàn ná nítorí Ọlọ́run, kó fọkàn balẹ̀. Bá já sí pé àlàáfíà ló ń lò ní, àwẹ̀ ló ń gbà ní, òun gbà nítorí Ọlọ́run, Fọkàn balẹ̀. Àmọ́ téèyàn bá ń ṣe nítorí nǹkan míì, ọkàn rẹ̀ ò ní balẹ̀, ọkàn rẹ̀ ó mọ̀ sá kíjokíjo ni. Ẹ̀rí Ọlọ́run ọba àlékè ọlá, ó tún sọ nípa àwọn nǹkan tó já sí pé àwọn wọn ni Ọlọ́run ọba ní fi buyutin adina Allahu an turfa'a wa yudhkara fiha ismuhu. Èyí àyà yìí Ọlọ́run fi ń sọ̀rọ̀ àwọn tó já sí pé wọ́n ń kọ́lé Ọlọ́run, wọ́n ń gbélé Ọlọ́run ọba, wọ́n ń gbéga ni wọ́n ń kọ́lé fọ́lọ́run. Inú léènì, ilé ìní lọ́lọ́run ọba ń fẹ́ gbéga, ilé ìní lọ́lọ́run ọba ń fẹ́ kákọ́. Ẹ̀kọ́lé Ọlọ́run, ẹ̀kọ́ mọ́sálásí, ẹ̀kọ́lé kéwú, mọ́kọ́lé òòṣà, mọ́kọ́lé gbogbo àwọn ilé tí ò dá tó ń kọ́ ni kò sáǹfààní ń bẹ fún ẹ. Àwọn ilé tó ní gbaládá kan ń bẹ, ilé tí ò wúlò fún ẹ, kò wúlò fẹ́yàn. Ẹ̀kọ́lé, ẹ̀kọ́lé, ẹ̀kọ́ àwọn igi síbẹ̀, ẹ̀kọ́lé, ẹ̀kọ́ àwọn ògúlùtú síbẹ̀, ẹ̀kọ́lé, ẹ̀mọ ère síbẹ̀, ẹ̀kan páànù fún ẹlòmíì tẹ̀ tún ṣe bẹ̀tàn fún, wọ́n tún kún lọ́dà, wọ́n tẹ kàró síbẹ̀. Ilé tí ò ṣàǹfààní, kò wúlò fún yàn. Àwọn tẹ kọ́ fún, ó dọ̀tí ni, ó rùn ni, wọ́n mọ̀. Ọlọ́run ní ilé tèmi ń fẹ́ kẹ́ kọ́, òun náà nílé tó já sí pé èmi Ọlọ́run ọba mo pa á láṣẹ pé kẹ́ ẹ kọ́. Òun náà nílé tí wọ́n ti ń gbé orúkọ èmi Ọlọ́run, tán ti ń gbé e ga lójoojúmọ́, tá ń kígbénú léènì, tá ń pe Ọlọ́run Allahu Akbar, Allahu Akbar, tá ń pe Ọlọ́run ọba ń bẹ̀ lójoojúmọ́, irú léènì ni. Bákan náà, inú ilé náà, à ń pe orúkọ Ọlọ́run ọba níbẹ̀, à ń ṣàfọ̀mọ́ orúkọ Ọlọ́run ọba níbẹ̀ bilgudu wal asal, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ la fi ń ṣe bẹ́ẹ̀ nínú léènì. Ọlọ́run ní gbogbo àwọn tí ń ṣe bẹ́ẹ̀, àwọn kan ní tó yá sí pé la tulihim tijaratun wala bay'un an dhikrillah, òwò ayé kò kó àìrójú àìráyè bá wọn níbi àti jọ́sìn fọlọ́run nínú léènì, níbi àti péré Ọlọ́run nínú léènì, níbi àti ṣàfọ̀mọ́ orúkọ Ọlọ́run nínú léènì, nínú ilé tó já sí pé Ọlọ́run ọba ànábì ti sọ fún wa wípé béèyàn bá kójọ sínú léènì, illa khafatihumul malaika, àwọn màláìka ó bò wọn. Ṣe òun ló fi wé ilé tibí tó ń kọ́ létí wọn pé àṣetánì àtàwọn ọmọ ẹ̀yẹ́ ẹ̀ ní bẹ́ẹ̀, táwọn màláìka ò ní lè ráyè wọ́bẹ̀, ìkẹ́ Ọlọ́run kan ò ní bá wọn bẹ̀. Bí kí Ọlọ́run ọba ti bá wọn bẹ̀, ìbínú Ọlọ́run ọmọ bá wọn. Ìwọ tó kọ́, ìbínú Ọlọ́run ọmọ bá wọn náà. Anábì ní màláìka, àwọn màláìka Ọlọ́run, khafatihum wa gashiyatihum rahma, ìkẹ́ Ọlọ́run ọba yóò bò wọ́n dàrú níbẹ̀. La ilaha illallah. Irú lẹ́ni tó wá sí pé tó ọba kọ tí kí Ọlọ́run bá ń bò wọ́n bẹ̀, ìdí iṣẹ́ ìṣe tiẹ̀ náà, ibi tó ti mówó kò tó fi kọ́, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, áùsì kí látọ̀dọ̀ Ọlọ́run yóò máa bò wọ́n náà ni, yóò máa bò ẹ́ kẹ́kẹ́. La ilaha illallah. Gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹ jẹ́ gbìyànjú ká mọ̀ pé owó tọ́lọ́run fún wa, ẹ̀mí tọ́lọ́run fún wa, ìmọ̀ ṣẹ́kù wa láyé tá ń bẹ láyé, ká mọ̀ pé Ọlọ́run ò ṣẹ́ wa kù bí ìbá ṣe pé ká lè bá ṣòwò ló fi ṣẹ́ wa kù. Torí pé gbogbo òwò tó fẹ́ ṣe láyé, owó ni yóò ó ṣe, ó fi ilẹ̀ sáyé, ó lọ. Òwò tí ó ṣẹ́kù, òun náà lòwò tó fẹ́ bọ́lọ́run ṣe, èrún tó bá kí, àwẹ̀ tó gbà nítorí ẹ̀, owó tó ná nítorí ẹ̀, in tó fẹ́ ṣẹ́kù fún ẹ níwájú Ọlọ́run nù ni. In tó fẹ́ ṣẹ́kù fún ọ níwájú Ọlọ́run, òun náà nù ni. Lára àwọn iṣẹ́ tí èèyàn máa ń ṣe tó já sí pé èèyàn máa ń gbaládá, òun náà níṣẹ́ Ọlọ́run. Ló fi rí pé inú àdísì ànábì kan, ànábì ń sọ wípé gbogbo iṣẹ́ tọ́mọ ànábì Ádámù bá ṣe yóò gbaládá. Ẹ máa wò, látara iṣẹ́ ẹyọ kan, alahassanatu bi ashri amthaliha. Béèyàn bá ṣe dáadáa kan lójú ọ̀nà Ọlọ́run, yóò gbaládá 10 ila sábò ìmí àtẹ̀dẹ́ìf, yóò máa gbà bẹ́ẹ̀, Ọlọ́run máa lọ́pọ̀ fún bẹ́ẹ̀ títí ládàáni lérí iṣẹ́ ẹyọ kan tó ṣe, ládàáni yóò fi lọ 700 000. Ẹ̀rí yóò fi lọ 700, yóò fi mọ́ lọ́pọ̀ bẹ́ẹ̀. Lọ́lọ́wọ́n ọba àlékè ọlá ló fi sọ wípé illa siyam, àyàfi àwẹ̀, fa innahu li wa ana ajizi bihi, nítorí pé àwẹ̀ ni èmi ni mo ní, èmi ni mo sì fẹ́ san aláwẹ̀ lẹ́san àwẹ̀ tó bá gbà. Orí àmọ́ gbogbo iṣẹ́ ìyókù téèyàn bá ṣe ìfi ń já sí pé ládàá àwẹ̀ ó tún lè ju ìbìtà, ó tún lè ju 100 lọ́nà 7, ó lè jù ú lọ. Àmọ́ ó ti bẹ̀rẹ̀ látorí pé ọgbà ládá 10. Wọ́n náà wò, iṣẹ́ wo ló fẹ́ ṣe, òwò wo ló fẹ́ ṣe tó fi àpò kan tó fi ṣòwò tó wá jèrè 70 000? Ìwọ náà wò, kọ́kọ́ wo ná, èrè wo ló fẹ́ ṣe lójú ọ̀nà ayé tó já sí pé àpò kan ló fi ṣòwò, látara àpò kan nì, àbí ká tẹ̀ sọ pé ó fa àpò kan rajà, ó wá tajà náà lápò 10. Ojú ọ̀nà Ọlọ́run lèyàn ti máa ń rí àwọn nǹkan nì. Bó wá já sí pé ojú ọ̀nà Ọlọ́run lèyàn ti ń rí, kí ló wá dé tó wá já sí pé ìdí ayé náà nìkan la wà tá ń sáré, tá sáré lójú ọ̀nà Ọlọ́run? Kí ló dé tó já sí pé ìdí owó afẹ́dà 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 láyé òun nìkan là ń sáré lẹ́yìn ẹ̀, líhun tó já sí pé á dà á fi ilẹ̀, èyí tá a bá ṣe síwájú Ọlọ́run òun la fẹ́ lọ dé bá. Tá a bá ṣe síwájú Ọlọ́run òun la fẹ́ lọ dé bá o. Nítorí bẹ́ẹ̀, gbogbo àwa jàmá mùsùlùmí, ká gbìyànjú gbogbo àwọn tá a fẹ́ ṣe, ká gbìyànjú láti ṣe é, ká ṣe é, ká bọ́lọ́hun ṣòwò, ká mọ̀ pé Ọlọ́run nìkan lèèyàn máa ń bá ṣòwò tí èèyàn máa ń jèrè tí ò sì ní pàdánù. Ò ní pàdánù láyé, ò ní pàdánù lálẹ́ kìyàmà tó bá bọ́lọ́hun ṣòwò. Àmọ́ tó wá já sí pé ayé ló bá ṣòwò, bọ́ bá ti kó láyé, èrè ẹ ti kú sáyé o, èrè ẹ ti gbé sáyé, ò lè rí lálẹ́ kìyàmà. Àmọ́ tó bá bọ́lọ́hun ṣòwò, ó rí láyé, bẹ́ẹ̀ náà ló rí lálẹ́ kìyàmà. Gbogbo àwa tá ń bọ́lọ́hun ṣòwò, mo kí wa kú oríire. Gbogbo àwa náà tá àti ìmọ̀ bọ́lọ́hun ṣòwò, ẹ jẹ́ á gbìyànjú gbogbo àwọn owó wa, èrè wa tá ń jẹ, ẹ máa gbìyànjú, ẹ máa fi ránṣẹ́ sálì kìyàmà nú, ẹ máa tọ́jú ẹ̀ kalẹ̀ níjẹ́ bẹ́ẹ̀, ẹ máa tọ́jú ẹ̀, torí pé ọjọ́ kan ń bọ̀ tí wọ́n sì pé àwọn tẹ́ bá tọ́jú nì sójú ọ̀nà Ọlọ́run, tẹ́ fi bọ́lọ́run ṣòwò, òun ni ó wúlò fún yín níjọ́ náà. Àwọn sàárà tẹ́ bá ṣe, ìrun tẹ́ bá kí, àwẹ̀ tẹ́ bá gbà, tẹ́ fi súnmọ́ Ọlọ́run, òun ni ó wúlò fún yín níjọ́ náà. Gbogbo owó tẹ́ níní kò ní wúlò. Ọlọ́run ò ṣe wá lẹ́ni tí ó mọ bọ́lọ́run ṣòwò, ṣe wá lẹ́ni tí ó nífẹ̀ẹ́ àti mọ bọ́lọ́run ṣòwò. Gbogbo ohun tó fún wa, Ọlọ́run, ṣe é ní ní tá máa ná sójú ọ̀nà rẹ, má ṣe é ní ní tá máa ná sáyé lásán. Gbogbo àwọn tí wọ́n náwó sójú ọ̀nà Ọlọ́run, tí wọ́n ń fowó wọn kọ́ mọ́sálásí, tí wọ́n fi ń kọ́lé kéwú, Ọlọ́run abẹ́lọ́run fún wọn, ọlá wọn má jẹ́ ó bàjẹ́, owó wọn má jẹ́ ó wálẹ̀, owó wọn jẹ́ ó máa pọ̀ sí ní iléeṣẹ́ wọn, Ọlọ́run má jẹ́ ó jóná, ayé owó wọn, Ọlọ́run dákun fàlùbáríkà sí iṣẹ́ ìṣe wọn, fàlùbáríkà sí àwọn ọmọ wọn, yè wọ́n fún wọn, wọlá pé tiẹ̀ ni wọ́n ń ṣe. Ọlọ́run ò bá wa ṣe tiwọn náà, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn náà ta alálàáfíà, ta nà sójú ọ̀nà Ọlọ́run, ta fi ń perí Ọlọ́run, ta fi ń ṣàzíkìrí, má jẹ́ kẹ́nu rẹ̀ ó dákẹ́ ńgbà kan ò lówó lọ́wọ́. Ṣé ẹnu tọ́lọ́run fún ẹ pẹ̀lú àlàáfíà tọ́lọ́run fún ẹ nì, ó tún lè máa fi ṣe la ilaha illallah, subhanallah, walhamdulillah, wala ilaha illallah, wallahu akbar, subhanallah wa bihamdihi, subhanallah ilazim. Gbogbo àwọn nǹkan wọn ni àwọn nǹkan tí wọ́n fi ń ṣòwò, tí wọ́n fi ń bọ́lọ́run ṣòwò ní máa yan náfìlà. Má jẹ́ kásìkò kan ó kọjá fún ẹ. Bọ́ bá ń bẹ́ ń jòkó tó nájú tẹ́ ń sọ̀rọ̀ ayé, gbìyànjú kó sọ tàlkìyámà. Bọ́ bá ń bẹ́ ń jòkó tó ń ṣeré láyé, gbìyànjú máa wá nǹkan kan kalẹ̀ fúnra rẹ lálìkìyámà níbi àti máa ṣàzíkìrí níbi tó bá ń bẹ. Òwò lòun náà, òwò ní tó bá ń bẹ níbì kan tó ń bẹ ní jòkó tí wọ́n ń ṣàìdá níbẹ̀, máa gbìyànjú láti máa kìlọ̀ ìwà àbàjẹ́ fáwọn èèyàn.
Àwọn tí wọ́n ń ṣe dáadáa máa kún wọn lọ́wọ́ kí wọ́n máa ṣe dáadáa. Ó ń ṣòwò sójú ọ̀nà Ọlọ́run. Bọ́ wá díjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, bí wọ́n bá sọ fún ẹ pé wọ́n bá aṣẹ́ tó ṣe nì èrè ẹ̀ ní ọ ṣàbámọ̀ ni pé Ọlọ́run bá sì ti mọ̀ kí n ti ṣe jù báyìí lọ. Ọlọ́run, ẹ̀mí gígùn, àláfíà ara tá a fi ṣiṣẹ́ pẹ́ lójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run mọ́ṣẹ́ ìyọ̀ǹda ẹ̀ fún wa. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ń kọjá lójú àyè tá a wà yìí, tí wọ́n ń ṣiṣẹ́ lójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run bá wa ṣàlékún àláfíà ara wọn. Àwọn ọmọ wọn ṣe wọn lọ́mọ alálùbáríkà. Lẹ́ẹ̀kan sí Dr. Abdulrahim, Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn. Dr. Abdulhamid, àwọn bàbá wa Khalifa ní Markaz, Ọlọ́run bá wa dúró tì wọ́n, àti gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀. Iṣẹ́ Ọlọ́run làwọn náà ń ṣe, wọ́n ń bọ́ Ọlọ́run ṣòwò ni. Ọlọ́run dákun, má jẹ́ wọ́n pàdánù òwò tí wọ́n ń bọ́ Ọlọ́run ṣe. Gbogbo àwọn tó lè kọdí òwò wa níwájú Ọlọ́run tá a fi ní rèrè ẹ̀ jẹ́, Ọlọ́run dákun, má ṣe àìlè jìnnà sí wa. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lójú ọ̀nà ilé iṣẹ́ tá a wà yìí, Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn, fún wọn lálàáfíà. Ní táwọn náà ń fi ilẹ̀ tí wọ́n fi ń wá bí, Ọlọ́run dákun, má bà nǹkan náà jẹ́. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.